Orin ìṣẹ̀dálẹ̀ wa ni.
Ṣé ṣẹ̀dálẹ̀ gbogbo Yorùbá àbí ní àwọn side kan?
Orin abínibí ni.
Àtàndá ti dé o, Katsina ti dé o.
Tí ẹni tó nífẹ̀ẹ́ sí bá fìfẹ́ hàn ẹ́ ló tó lè mú ọwọ́ lọ sí area. Nígbà bá rí nǹkan ní àyà obìnrin tó ṣe rùmúrùmú, kọkàn kì í bọ́lẹ̀.
Kọkàn kì í bọ́ tó kàn mú. Ó dèrò ẹ̀wọ̀n.
Èrò ẹ̀wọ̀n ni.
Ṣùgbọ́n tó bá jọ gbàṣẹ.
Tó bá ah.
Aláǹkéré.
Ó tiẹ̀ ṣe mí lóore o. Ebenezer ṣe mí lóore. Ọmọ akàn ṣeré lánàá tiwa ní àmọ́ nǹkan kan. Ó wá pè mí lọ́jọ́ kan, ó ní kí Ìgbógìlà ni mo ṣe kékeré. Olóṣèlú lélẹ́ wa sálọ sábẹ́òkúta. Ẹ̀wọ̀n 13 ni wọ́n pè lẹ́jọ́ pé alùlù a ò gba permit. I do my things my own, wá jókòó lé mi. Gbà mí bí mò ń wẹ̀. Máa ń pẹ́ ń bathroom gan.
Ẹ máa ń pẹ́.
Máa ń pẹ́ o.
Ṣé dìsìn?
Títí dọ̀la.
Bọ̀ ṣẹ̀ṣẹ̀ ń gbẹ́mọ yín létí.
Ètò ẹ̀ kásì.
Nǹkan tí ó ń dùn mí jù, mi rẹ́ nìkan ṣe mí lóore pé ọmọ yìí, iṣẹ́ tó ń ṣe ìtì ẹ̀gbà kọ́bọ̀. Orin yẹn ti wà ńlẹ̀ tí mo fẹ́ lọ record gbé jáde. Kábíyèsí Kẹ́hìndé Olúgbénlé, the Olú of Ìlaró and paramount ruler of Yewa land. Ìyá yìí gan lórí. Ṣé kí n kọ díẹ̀ ní
Ẹ má kọ́.
Àtàndá ti dé, ti dé, ti dé, ti dé, Kọ́lá Adéjòjò.
Ẹni fọwọ́ kan yàn.
Àpò mẹ́jọ á pé. Ẹni fọwọ́ pàdé àtàkò àtàlẹ́. Ẹni fọwọ́ kọyàn àpò mẹ́ta á pé. Ẹni fọwọ́ pàdé àtàkò àtàlẹ́. Adébáyọ̀ ẹ gbà mí mọ́ farun ọ̀dẹ̀jọ́. Gómìnà ẹ gbà mí mọ́ farun ọ̀dẹ̀jọ́. Ìlẹ̀kẹ̀ ìdí lọ́wọ́ mi kànlẹ́ ní kí n kárẹ̀lé ọba.
Torí ìlẹ̀kẹ̀ dí.
Bẹ́ẹ̀ ni wọ́n ní n kárẹ̀lé ọba.
Ok, kí ló dé tí ọwọ́ tí náà sì lọ sídìí ìlẹ̀kẹ̀ dí ọba?
Bó ṣe ń ṣe mí náà ló ṣe ń ṣe ẹni tí mo fọwọ́ pàdé ẹ̀.
Ok, ìrápàdé ṣúgà.
Ògbérè.
Àgbà olórin bọ̀lọ̀jọ̀ ní àlejò wa lórí ètò yìí lónìí. Bàbá ti lé ní 86 years.
14th April 1939, ọjọ́ 14 oṣù kẹrin ọdún 1939 Bẹ́ẹ̀ ni, lọ́jọ́ Friday.
ni wọ́n bí yín. Oh. Ìyẹn ló mú Josie Friday wá.
Ògbérè.
Ṣé Christian yín ni?
Onígbàgbọ́ òdodo.
Ni yín?
Ní ọmọ Methodist. Ní ọdún 1956 ni mo sàmì tí mò ń jẹ́ Joseph.
So ìdílé onígbàgbọ́ la bí yín sí.
Ìṣẹ̀ṣe pà. Ìyá mi oníṣẹ̀ṣe ni, bàbá mi oníṣẹ̀ṣe ni, àwọn ẹ̀gbọ́n mi ló jẹ́ mùsùlùmí.
Ó lójú
ẹni yóò lè rò ó, lójú ẹni yóò lè rò ó, mo ló lójú ẹni yóò lè rò ó,
lójú ẹni yóò lè rò
ó. Oko àgòrò etílé o, oko àgòrò etílé o, ó lójú ẹni yóò lè rò.
Ẹ bá dárúkọ yín fún gbogbo àwọn tó wà káàkiri àgbáyé báyìí.
Orúkọ mi ni Olóyè Joseph Àṣàmú Elégbèdé, tí í ṣe aṣíwájú Ìgbógílà tó jẹ́ King of Bọ̀lọ̀jọ̀ Music worldwide.
King of
Bọ̀lọ̀jọ̀ Music worldwide.
Irú orin wo ni bọ̀lọ̀jọ̀ yẹn náà?
Orin ìṣẹ̀dálẹ̀ wa ni.
Ṣé ṣẹ̀dálẹ̀ gbogbo Yorùbá àbí ní àwọn side kan?
Orin abínibí ni. Ṣé ẹ mọ̀ pé Abẹ́òkúta ní Ògòdó?
Bẹ́ẹ̀ni.
Àwọn Ìjẹ̀ṣà wọ́n ní tiwọn, tiwa ní Yewa.
Yewa.
Orin bọ̀lọ̀jọ̀, cultural heritage wa, òun ní bọ̀lọ̀jọ̀.
Bọ̀lọ̀jọ̀. Báwo lẹ̀yin ṣe wá bẹ̀rẹ̀ iṣẹ́ bọ̀lọ̀jọ̀ yẹn?
Jùjú ni mo ti kọ́kọ́ ń play, ni mo kọ́kọ́ ń eré jùjú ni mo ń ṣe.
Ẹ ti ṣe jùjú tẹ́lẹ̀?
Mo ti ṣe jùjú tẹ́lẹ̀.
Àwọn àsìkò lẹ bẹ̀rẹ̀ jùjú tí yẹn?
1964, nítorí pé tíṣà ni mo ti ń ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ńgbà tí iṣẹ́ tíṣà dé, mo wá bẹ̀rẹ̀ iṣẹ́ jùjú.
Jùjú, ok, 1964.
1964.
Ok, so jùjú lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ báwo lẹ ṣe wá kí ló
Ó wá di ọjọ́ kan, Àwa ń play, àwa ń ṣeré ní Olúmọ Hotel ní Ìtòkú Cenotaph.
Ní Tòkú l'Abẹ́òkúta.
Ní Ìtòkú Cenotaph.
Ṣé Ìtòkú lẹ ti ṣe kékeré ni?
Rárá, Ìgbógìlà ni mo ṣe kékeré. Òṣèlú, àwọn olóṣèlú lélẹ́ wa sálọ sábẹ́òkúta. Wọ́n ní ọmọ ọ̀bùgà ni wá.
Àwọn ẹgbẹ́ tó wà ńgbà yẹn.
Ẹ wọ́n dẹ̀ pé àwa 13 ni wọ́n pè lẹ́jọ́ pé alùlù a ò gba permit 2 shillings. 3,000 lówó fine tèmi san. Àwa asan tẹni mẹ́ta. Ìgbà tá a rí gbà àrọ́ náà owó mọ́ la fi sá lọ sábẹ́òkúta.
Ẹ̀ẹ́dùn náà, ẹ ṣẹ̀yàn ni àbí báwo ni? Kí ló fà?
Olóṣèlú ni, political witch hunting láyé ọlọ́wọ́ dúdú àti Action Group èjì. Ìyàwó la jẹ́ fún gbogbo àwọn olóṣèlú.
Ìgbà tẹ́ wà ń Gbògìlà tẹ́ ń kọ jùjú yẹn, àwọn míì wo ló tún wà ń Gbògìlà tẹ́jọ́ ń kọ jùjú ńgbà yẹn?
Ẹ àwọn kan wà, wọ́n ń pera wọn ní Apolinge, tí àwọn jẹ́ àwọn Victor Aninku. Ṣùgbọ́n àtúngbọ̀rọ̀ àwọn yẹn mọ́ báyìí ní 1964 ní gbogbo yẹn.
Yẹn mọ́.
Ok.
61 years ago nìyẹn. Now, ìgbà tẹ́ wá dábẹ́òkúta yẹn, àdúgbò wo lẹ dé sí lábẹ́òkúta?
Adé sí Òkè Jẹun, Ṣókẹ́nù Road.
Àwọn olórin náà máa wà lábẹ́òkúta ńgbà yẹn.
Wọ́n wà á. Ìkan Ṣẹ́gun, àjọ wà ní àjọ máa ń ṣeré pẹ̀lú Àyìnlá àwọn ra bàbá pé bẹ́ẹ̀ ń bá set bí àwọn náà set síbẹ̀ ní party. Àdẹ̀ máa ń pàdé ara wa. Rẹ́ṣí Dandi.
Rẹ́ṣí Dandi.
Ẹ bá mi rán Rẹ́ṣí Dandi.
Lábẹ́òkúta.
Rẹ́ṣí Dandi àti eléré yìí títí kú tó ń ta gìtá tó ń bá ń búra wọn pẹ̀lú àwọn Àyìnlá Ọmọwúrà. Olówó ń yọ̀.
Olówó ń yọ̀.
Àjọ wà pẹ̀lú àwọn olówó ń yọ̀ ńgbà yẹn ní l'Abẹ́òkúta. But bàbá Yusuf Ọlátúnjí wà o.
Yusuf Ọlátúnjí.
Tí Yusuf bá lọ sọ́ọ̀dẹ̀ tó bá ń bọ̀, àyà ní Olúmọ Hotel, á ṣe fàájì. Ìgbà yẹn, ẹ̀gbọ́n Cash Madam ló ń tó ń jẹ ní Olúmọ Hotel, Madam West Africa. So àbúrò Cash Madam, òun ló wà pẹ̀lú ẹ̀ tán jọ ń ta oúnjẹ ńgbà yẹn.
Ó dáa bàbá, ńgbà tẹ́ wá dé Abẹ́òkúta, báwo ṣé jùjú lẹ wá bẹ̀rẹ̀ lábẹ́òkúta ni àbí bọ̀lọ̀jọ̀?
Jùjú là ń bẹ̀rẹ̀ sí play, à play bọ̀lọ̀jọ̀.
Lábẹ́òkúta yẹn.
Ẹ ó wá dé ọjọ́ kan ní Elisha Hotel láti ń play gbogbo yẹn every day, every night. Ó wá di ọjọ́ kan, a wà ní Olúmọ Hotel yẹn lókè pẹ̀tẹ́sì yẹn ní à ń play. A wá play orin bọ̀lọ̀jọ̀. Orin bọ̀lọ̀jọ̀ tá a wá play yẹn, ẹ̀ tá a ṣe yẹn, ẹ ṣàká.
Bàbá Wáídì.
Ó wá gba, ó ní à Joseph Àìdè, ó dàbí ẹni pé orin ìbílẹ̀ yìí máa pé wá ju orin jùjú tó ń ṣe yìí lọ, nítorí pé ó máa yàtọ̀ sí gbogbo eré pátápátá. Bá a bá dẹ̀ ti ń play bọ̀lọ̀jọ̀ yẹn, ń ṣe làwọn èèyàn máa máa jó, tán máa dìde, máa jó, wájú wá da tébùrù ọtí nù pàápàá. So ó ní ìyẹn ni ká ṣe o. A bá bẹ̀rẹ̀ sí kọ orin bọ̀lọ̀jẹ̀, akọrin bọ̀lọ̀jẹ̀, ó wá bí ẹ̀mẹ́ta. Ṣùgbọ́n kó tó di wípé àkárí wa, àwọn kan ti ń wá látèkó, láti Philips West African Records.
Ẹ ṣàkà.
Wọ́n ti wá ń ṣe audition fún wa. Àdìsá Famous ní mẹ́sẹ̀, àwọn ní repertoire manager àwọn tí ń wá sábẹ́kúta tó ti ń rí wa. Ṣùgbọ́n bàtà wa press kì í ṣe kínní, ah, wọ́n ní kínní ìdá o. Àwọn yẹn tí wọ́n ń record woro, àwọn tí ń gbé lọ, wọ́n ti ń record woro, àwọn tí ń gbé lọ. Ṣùgbọ́n ìgbà tí Ẹ̀sàkà ni ó ti yá ká lọ ṣe record. A ti ṣe record kan ní Decca tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Èdùmàrè fún wa lólú ọmọ, olú ọmọ màǹdàmà, ìbẹ̀rẹ̀ ẹ̀kọ́ nìkan ti parí tí mo Ẹ jùjú ni, kò fi bẹ́ẹ̀ make
Jùjú àbí? Ṣé jùjú nìyẹn? Kò make waves dáadáa.
Dáadáa. So ìgbà tá a wá practice orin yẹn, lọ́ba di oníká báwọn léwu, ó ti gba mọ́tò, ó jẹ́ everything.
Ní ẹ ṣàkà.
Ẹ ṣàkà, bàbá Wàhídì.
Bàbá.
Onísákárà.
Onísákárà wá rí bọ̀lọ̀jọ̀ yín ni wọ́n wá.
Ó asúnmọ́ra gan. So ó bá ní Èkó yá o, ló bá kó wa lọ sí number 6 Causeway ní ọ́fíìsì àwọn Philips West Africa. La lọ record record yẹn. Ìgbà tá a débẹ̀, tá a record yẹn, gbogbo àwọn òyìnbó sọ̀kalẹ̀, gbogbo àwọn mánéjà Philips sọ̀kalẹ̀.
Ìyẹn jẹ́ first bọ̀lọ̀jọ̀ yín.
The first bọ̀lọ̀jọ̀. Àwọn Hencho, Mr Briggs, Tó pọ̀ rápátá pé, "Ah, eléré àwọn ni àkágbéwà yìí, àwọn tí ń ránṣẹ́ lọ sọ́dọ̀ ẹ̀ pé àwọn fẹ́ máa tẹ record ẹ̀." Ah, ló bá di wàhálà. Asáṣe gbàtà ṣe record ẹ̀ tán, wọ́n ní àkàkọ́ ló ní record. Wọ́n bá mú sọ́mọ àwọn òyìnbó diplomacy wọn, wọ́n mú un lọ sókè, wọ́n settle mi ò mọ́ wọn.
Wọ́n settle ẹ̀ sàkà.
Wọ́n settle ẹ̀ sàkà ló fi jẹ́ pé orí Philips label la ṣe record yẹn sí ní March 18, 1968, March 18, 1968.
March 18,
1968. La ṣe òun la ṣe La ṣe record yẹn.
Record yẹn. Kílẹ̀ kọ́nú ẹ̀, ṣe rántí?
Gbàǹjarè o, ẹ̀ bá ń wáyàwó kọjọ mọ̀ṣẹ́kẹ́lẹ́. Gbàǹjarè o, ẹ̀ bá ń wáyàwó kọjọ mọ̀ṣẹ́kẹ́lẹ́. Inú ọmọ lára, nínú ọmọ ni kẹ́ bá ń wá ọmọbìnrin kan jóró, Adébáyọ̀ tó fún mi mú ṣayá. Nínú ọmọ lára, nínú ọmọ ni kẹ́ bá ń wá ọmọbìnrin kan jójóló. Nkọ̀kọ̀dínlá, nkọ̀kọ̀dín rẹpẹtẹ, ìdí ẹgbẹ́ ní ìjù sẹ́wọ̀n ọba kó gbé orí ẹni. Nkọ̀kọ̀dínlá, nkọ̀kọ̀dín rẹpẹtẹ, ìdí ẹgbẹ́ ní ìjù sẹ́wọ̀n ọba kó gbé orí ẹni. Fọwọ́ kọyàn àpò mẹ́jọ Ẹni fọwọ́ pàdé àtàkò àtàlẹ́.
á pé.
Ẹni fọwọ́ kọyàn àpò Ẹni fọwọ́ pàdé àtàkò àtàlẹ́.
mẹ́jọ á pé.
Adébáyọ̀ ẹ gbà mí ọ̀fọ̀rún ọdẹ. Adébáyọ̀ ẹ gbà mí mọ̀ fárun ọdẹjọ́. Ìlẹ̀kẹ̀ ìdí lọ́wọ́ mi kàmẹ́ ní kí n kárẹ̀lẹ̀ Adéolú ń pè mí lé o, máa lọ, máa lọ kí n wá o máa.
ọba. First record yẹn ló jáde ní March 18, 19.
A record ẹ̀.
Ní March 18.
Ìgbà tá a record ẹ̀, wọ́n á lọ tẹ̀ ní Onitsha. Ìgbà tó ogun bẹ́lẹ̀, wọn ò lè lọ sí Onitsha lọ tẹ̀ mọ́, wọ́n ń lọ tẹ̀ nílùú òyìnbó. So orin yẹn gbajúmọ̀ dépò wípé wọ́n ń dààmú àwọn ilé iṣẹ́ yẹn wípé record yẹn ń kọ́, ó ti tán gbọ́ yẹn bẹ́ẹ̀. Wọ́n máa ń lọ dúró de record yẹn ní airport náà ti ń lọ jà, torí wọn ò lè tẹ record lónìṣà mọ́ nítorí ogun ojúku ni wọ́n ń lọ tẹ̀ ẹ́ nílùú òyìnbó. So àwọn custom, àwọn distributor àbá àwọn sales distributors, wọ́n wá dúró de gbọ́ngbọ́ngbọ́n plane yẹn máa dé, wọn ò díẹ̀ níbèrè ọ̀sán ní òru ni o. Wọ́n máa lọ sùn ní airport de record yẹn. Adébáyọ̀ ẹ gbà mí mọ́ fárun ọ̀dẹ̀jọ́. Adébáyọ̀ ẹ gbà mí mọ́ fárun ọ̀dẹ̀jọ́. Ìlẹ̀kẹ̀ ìdí lọ́wọ́ mi kànlẹ́ ní kí n kárẹ̀lé ọba. Adébáyọ̀ tí mò ń wí yẹn, ó ṣe coincidence, Adébáyọ̀ ní gómìnà ní Western Nigeria Adébáyọ̀ Ṣósan òun ni NTC distributor.
nígbà yẹn.
Ó wá jẹ́ olóore mi lódì kejì record mo ṣe, Adébáyọ̀ nú ayé wa ò wá dára òun ni mo ṣe record Adébáyọ̀ Ṣósan fún.
Ṣósan.
Àwọn ọmọ méjì tí mo gbìn yẹn, inú ọmọ lára inú ọmọ nìyí, àwọn ọmọ kéékèèké tí ò ju bíi ọdún 6, ọdún 3 lọ Nígbà yẹn, àwọn ọmọ ẹ̀ ni mo fi ṣe mo fi lọ pé Adébáyọ̀ ẹ gbà mí, ẹ fún ẹ inú ọmọ lára inú ọmọ nìyí, ẹ fún mi lọ́mọbìnrin kan jójóló Kí n mú kí n fi ṣaya.
nígbà yẹn. ọ̀rọ̀ yẹn. Jojolo. Ẹ̀yin ni ẹni àkọ́kọ́ tó wá ṣe record bọ̀lọ̀jọ̀ ni.
Bẹ́ẹ̀ ni, anywhere in the world.
Eh?
Yes, that's why I'm the king of bọ̀lọ̀jọ̀ worldwide. Àwa kì í lu àpàlà sí bọ̀lọ̀jọ̀, a ní ìlù tá a fi ń ṣe bọ̀lọ̀jọ̀.
Ìlú ìwé náà fi ń ṣe bọ̀lọ̀jọ̀.
Ìlú ìwé lọ́n fi ń ṣe bọ̀lọ̀jọ̀.
Náà ń ṣe
Ok.
We sing in our dialect. Dialect Kétu òun la fi ń kọ orin Ìbọ̀lọ̀jọ̀, ìwé, oríṣiríṣi ìlú bẹ́ẹ̀ lọ.
Bọ̀lọ̀jọ̀. Ó dà ẹ bàbá, nínú ìtaṣẹ ẹ̀kọ́ tán yẹn, mo ti nóòtì ibì kan lẹ̀ ń bẹ́ẹ̀ pé ẹni ẹ̀kọ́dí ńlá, Ẹ̀kọ́dí rẹ̀bẹ̀tẹ̀, but ìdí tó máa gbé yín, ṣé ìdí kan ń gbéyàn dẹ́wọ̀n ni?
Bẹ́ẹ̀ ni.
Because mo mọ̀ pé ó lè jẹ́ nǹkan kan lẹ rí àwa irú ọmọ kéékèèké òde òní kẹ̀ tírú ẹ̀yin bàbá bá lè máa sọ̀rọ̀ di as far back as then.
Adébáyọ̀ kó fún mi mú ṣaya, nkọ̀kọ̀dí ńlá, nkọ̀kọ̀dí rẹpẹtẹ, ìdí ẹgbẹ́ ní ìjù sẹ́wọ̀n, ọba kó gbé forí, ọba kó gbé forí. Ìdí yẹn ni wípé ó ní láti gba àṣẹ lọ́wọ́ onídìí. You must seek consent.
Ah, ah, ó ti tán kó tó.
There must be consent.
Consent, bàbá. So ó gbọ́dọ̀ gbàṣẹ.
Surely.
Báwo lẹ ṣe ń gbàǹgbà yẹn?
Bá bá rẹ́ni tó bá wù ẹ́, tó bá ń bá a sọ̀rọ̀, ẹ bá bá yín sọ̀rọ̀, ó lè jẹ́ kínní, ó lè jẹ́ kejì. Nígbà tí ẹni tó nífẹ̀ẹ́ sí bá fìfẹ́ hàn ẹ́ ló tó lè mú ọwọ́ lọ sí area.
Tí ò bá tí ìfìfẹ́ hàn, tó bá mú ọ lọ sí area yẹn ní agbénijù sẹ́wọ̀n.
Ìyẹn ní máa gbé èèyàn jù sẹ́wọ̀n. Tàbí gbọ́ bá rí nǹkan ló ní àyà obìnrin tó ṣe rùmúrùmú, kọ̀ọ̀kan kì í bọ́lẹ̀.
tó Kọ̀ọ̀kan kì í bọ́ tó kàn mú. ó dèrò ẹ̀wọ̀n nìyẹn.
Èrò ẹ̀wọ̀n ni, èrò ẹ̀wọ̀n ni.
Ṣùgbọ́n tó bá jọ gbàṣẹ.
Tó bá tọ́rọ̀ bá wọlé.
Ó ti yé mi.
Ó sọ sẹ́ni.
Ó ti lọ, ó ti lọ, ó ti lọ nìyẹn, ó ti lọ. N kò kọ́ dí.
Ńlá nkọ̀kọ̀ ní rẹpẹtẹ, ìdí ẹgbẹ́ ní ìjù sẹ́wọ̀n, ọba kó gbé. Ọlọ́run kó gbé yẹn forí kọ̀ọ̀kan la mú ìdí kọ́ la fọwọ́ pàdé orí bóyá ìyàwó ẹ rí ìyàwó ni ó mọ̀ damages.
Now, first record yẹn sà, ẹ ṣe ní March 18, 19 68 lẹ ti kọ.
68.
Lẹ́yìn gbàǹjarè yẹn ń kọ.
Ah, mo ṣe record tó pọ̀ gan, ló pọ̀ gan, but nbí kó lè ó múni lénìí, kó lè ó wọlé ẹni lọ́la kan, kó kó ọ̀pọ̀lọpọ̀ lọ, àti pé ńgbà yẹn ò kà sí pé ó tiẹ̀ máa wá di nǹkan lẹ́yìn wá ọ̀la.
Wúlò lónìí.
Abẹ́ẹ̀rí a ò kà sí ọ̀pọ̀lọpọ̀. Mo ti gbé tán, mọ́kàn ń gbọ́ orí all over the world. Tẹ́ ẹ bá ṣí kìíní ẹjẹ́ ó máa kì í kankan, ẹ kàn gbọ́ táwọn kan ń lo orin mi tó ti ń lò àwọn oní 70,000, 60,000 tó ń pè àwọn ní Josie Friday, ẹ àwọn ní Josie Friday tó kàn ń purọ́, tó ń jẹ omi. Àsìkò ti tó.
Àsìkò tó.
Màá gba ẹ̀tọ́ mi padà tí kì í ṣàwọn lónìí. Èmi ní kí n Josie Friday, ẹnìkan kan ò sì ní jẹ́ èmi, èmi ní wọn ò ní fẹ́ lòmíì ṣe mí.
Àmín. Ṣẹ́yìn tí wá sí YouTube báyìí?
A ti ṣẹ̀ṣẹ̀ ṣe ní ìwògbà yẹn láti 68 sígbàtà. Count the number of years. The record I did in 1968, count the number of years.
68, that's about
Láti gba ẹ̀mí ìṣiṣẹ́ kankan mọ́ o.
Eh?
Yes.
Up to date. Ah. Ẹ dẹ̀ ṣe lọ sóde irin ìdísìn.
Iṣẹ́ orin ni. A ṣe lọ sí Republic of Benin last month, a lọ ṣeré.
87 years.
What are you telling me? Àjọ lọ ni, ẹ béèrè lọ́wọ́ ẹ̀.
Ṣáwọn ń gbérin ni?
Alórin kóró singer mi ni.
Ṣé láti ilẹ̀?
Láti ìgbàjọ àwọn tá a jọ bẹ̀rẹ̀ ti kú tán. The talent is there in me. I cannot because of mi lè torí yẹn pé mi ò ṣeré mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ti kú.
Tẹ́jọ bẹ̀rẹ̀ ńgbà yẹn.
Wọ́n ti kú. They have blessed memory.
Wow. Now, baba, first record yìí ní Gbàǹjarè.
Yes.
Ẹ ti wà ní Ẹ̀gbá ńgbà tí yẹn jáde.
Abẹ́òkúta mọ̀ wà. Kódà ńgbà tó máa di àwọn Easy Life tó wà ní Ṣàpọ́n tó máa ń play record yẹn, bí tèmi bá wá ń lọ láti mò ń gbé 13 kẹ́ńtà Òkè Ìbòdè ńgbà yẹn, tí mo bá ń lọ, àwọn èèyàn bá òun ní lọ yẹn, òun ní lọ yẹn, òun ní lọ, máa wò pé ojúde ń tì mí pé kí ni mo ṣe tán fi ń tọ́ka sí mi.
Record.
Àṣẹ record yẹn náà pé ẹni tó ṣe òun ló ń lọ yẹn.
Tó ṣe
Àwọn Easy and Gay, Mary Maker tó ń ta record ní Ṣàpọ́n, tó bá ti wọ Ṣàpọ́n yẹn náà, ta record títí títí ládé ilé tí Olùsọjí Ọdúnjọ fi ṣe ọ́fíìsì ẹ̀ ńgbà kan.
Ìgbà tẹ́ wá record àkọ́kọ́ jáde yẹn, àwọn olórin míì wo ló tún jáde tí record wọn mílẹ̀ àwa?
Obey ni my very good friend. Ìgbà yẹn, record Olómi jọ̀wọ́ o, jẹ́ ká jọ máa gbádùn àti alẹ́ ọjọ́ kan mo ń gbàtẹ́gùn, mo ń gbàtẹ́gùn létí òkun o, ara èyí ní èyí o, ará àdúgbò. Ó a bá ríra gan, máa lọ sílẹ̀ ní Aláàjì Ọ̀tà ní Èkó. Tí n bá lọ ṣe nǹkan lẹ́kọ̀ọ́, àjọ máa sọ̀rọ̀, máa yálé ẹ̀. Ìgbà yẹn ń gbé òkè pẹ̀tẹ́sì kan ní lálàájì Ọ̀tà yẹn.
So you are very good friend with Ebenezer Obey.
Of course. Ó tiẹ̀ ṣe mí lóore o. Ah, Ebenezer ṣe mí lóore.
Gbogbo gbàdúrà tí à ń ṣe record, a ò mọ̀, a kàn ń ṣeré ìlànà tiwa ní àmọ́ nǹkan kan. Ó wá pè mí lọ́jọ́ kan, ó ní "King", bó ṣe máa ń pè mí, bó rí mi lọ́la, "Ah, King, King, King" ni. Ó ní, ǹjẹ́ wọ́n tiẹ̀, ǹjẹ́ ẹ ti ní owó lọ́wọ́ gan? Olówó wo? Mi ì rí owó kankan. Ó ní record tẹ́ ṣe, ǹjẹ́ wọ́n fún yín ní royalty? Mo ní mi gbà nǹkan kan. Ah, ó ní kò dáa bẹ́ẹ̀ o. Èyí lójówó àkọ́kọ́ tí mo gbà lórí Gbàǹjarè.
Ọdún yìí.
So mò ń dúpẹ́ lọ́wọ́ Òbédè ni o. He is old, I am old. I even in my own family, I have seven.
That is
April. My wife, April 8. My one son, April 4. My first son, my ọmọ ọmọ ní April 4. My very own first daughter, Fúnmi Ọbádínà, April 27. Ọkùnrin tí mo tó kọ́kọ́ máa bí tẹ̀lé, April 27. April 7 ni mo rí ní family, April 15, April 16.
Méje.
Méje ni wá.
April mélòó ló wà ní family tí ọ̀rọ̀ ńlá?
Méje ni.
Bàbá, record yẹn ṣá, Ebenezer Obey ṣá ràn yín lọ́wọ́ láti.
Bẹ́ẹ̀ ni, ó ní kí n kọ lẹ́tà.
Now Ìgbà tẹ́ wà lábẹ́òkúta yẹn, ibòmíì wo lẹ tún wà lọ? Àbẹ́òkúta yẹn náà dé lẹ́wà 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 títí?
Abẹ́òkúta yẹn mo wà títí títí kí mo tó relocate sí Èkó in 1969. Máfòlùkù.
Lóṣòdì.
Máfòlùkù lóṣòdì. Ibẹ̀ ni mo lẹ́yìn yẹn mo lọ sí 205 Agége Motor Road. 205 Agége Motor Road. Ibẹ̀ ni mo wá base.
Ẹ ṣáà múṣẹ́ bọ̀ lọ́jọ́ yẹn.
Ẹ kí mo tó ngbà yẹn, kí mo kó mbẹ, mo wá fi lọ sí nọ́mbà 10 Ògúnmẹ́fun Street ní Pápá Ìjàwọ̀.
Pápá Àjàó.
But mo tún débẹ̀ náà, mo tún tún record ṣe.
Ẹ dúró, ṣé ẹ kọ́ṣẹ́ orin yẹn bí ẹ̀yin kọ́ ni àbí báwo ni?
Ẹnu ìyá mi mo ti bá, inborn ni. Inborn ni. Ìyá mi lọ lórí àwọn ẹ̀yìn aláwòrò. Wọ́n máa ń ṣe é ní wọ́n bá fẹ́ sílé, wọ́n bá fẹ́ ṣòkú, wọ́n bá fẹ́ ṣe nǹkan, wọ́n máa ṣe ìpè èèyàn pé practice. Ìpè ni wọ́n ń pè ní wọ́n á ọ̀dọ̀ ìyá mi ni wọ́n máa ṣe wọ́n.
So bàbá, ìgbà tẹ́ wá dé ibi tẹ́lẹ̀ tún dé lẹ́kọ̀ọ́ yẹn, ṣe tún ṣe record ìgbà tẹ́ dẹ́kọ̀ọ́ náà?
N ò ṣe nǹkan kan jẹ́ kó record lọ.
Record yín náà pọ̀ o, á fẹ́ tó bí 10.
Ó ju 10 lọ. Àní ìjọ kan wọ́n ń ṣe African Game tí wọ́n ń play, tán play, gbogbo àwọn mi wálé, èmi dẹ̀ tí mo wà ń gbògélà, mo wálé, tí wọ́n ń jó, tí wọ́n ń ṣe, inú wọn ń dùn bí Nàìjíríà bá góòlù, wọ́n pariwo, wọ́n sáré bọ́ tàbùrù. Ìgbà tó pé náà wọ́n gba final tí Nàìjíríà win ní final game cup, làwọn ọmọ mi tún jáde náà ní "Ee, go Nàìjíríà!" Bọ́n ṣe wọlé, ó lè bá wọn wọlé ni. Gbogbo ilé mi wọ́n tú yẹ́bẹ́yẹ́bẹ́ ní Pápá Àjàó, nọ́mbà 26 Adéolúsù. Wọ́n tú gbogbo ilé, kò sí nǹkan tí wọn ò kó. Bọ̀ tí mo dúpẹ́ o, wọn ò ṣe wọ́n léṣe.
Ṣé rírọ̀ àwọn bàbá tẹ̀ ń wò yìí tí wọ́n ti ṣiṣẹ́ lẹ̀ yìí, tí wọ́n tún jẹ́ legend fún wa, ẹ jẹ́ káwa náà wo nǹkan tá a lè máa ṣe. Bàbá sì ń láwọn ń perform dáadáa at 87. King Jossy Friday tó ṣe orin tí gbogbo wa jọ ń jó sí. Ẹ tún gbọ́ kan bẹ̀, ẹjọ́ tún kọ̀ọ̀kan fún wa ń bẹ̀.
Oníṣẹ́ rí búburú ìyá bá lọ sí làǹtòrò, ọmọ làgbé pọ́nbọ́, ọmọ ake, ọmọ ake, ìyá sọ̀rọ̀, ọmọ ake, ọmọ ake, ìyá sọ̀rọ̀, ayé bá rẹ̀ rù aṣọ dandan. Ẹni pé bá a ò ní ṣe orí búburú bá a bá lọ sí làǹtòrò, that is Sacred Heart Hospital.
Iṣẹ́ bàbá pọ̀ o. Lára iṣẹ́ wọn kan tún wà tí yẹn tó jẹ́ pé ó máa tún rántí. Ah! Parararara, dandan dandan.
Ìyá máa wí o, àjàǹtí ele. Ìyá máa sọ o,
àjàǹtí ele.
Ìyá máa wí o,
àjàǹtí ele.
Ìyá máa sọ,
àjàǹtí ele.
Àròkọ ìjó, àjàǹtí ele, àjò ayọ̀,
àjàǹtí ele.
Àròkọ ìjó, àjàǹtí ele, àjò ayọ̀, àjàǹtí ele. Wọ́n fi mi lẹ́gbàá, àjàǹtí Wọ́n fohùn lẹ́gbẹ̀rún, àjàǹtí ele.
ele.
Lọ́ba pàdánù, òṣìkà ẹ̀gbọ́n lọ pàdánù, àjàǹtí ele.
Ah, bàbá, irú ìtàn àjàǹtí ele yẹn, ṣé ó ṣẹlẹ̀ ní àbí àwọn?
Ó ṣẹlẹ̀ látètè kọ́ ṣe ni. Ṣé ẹ mọ̀ bí Ọlọ́run ṣe tò ilé ayé?
Ìyá ó bí ọmọ, ọmọ yẹn wọ́n sọ ní Kéènì. Wọ́n tún máa bí àbúrò, wọ́n sọ ní Ébẹ̀lì. Àsìkò tó gẹ́gẹ́ bí ẹ̀jẹ́ tí àwọn òbí wọn ti ṣe bá Elédùà ṣe láti rúbọ sọ́lọ́run. Wọ́n pe Ébẹ̀lì kó wá rúbọ sí Ọlọ́run, wọ́n pe Kéènì kó wá rúbọ sọ́lọ́run. Kéènì lọ kó ìkókóró oṣù. Ṣé mọ̀ pé àwọn oṣù kan wà bọ̀pàbọ̀pà? Bẹ́ẹ̀ bá rí lọ́jà tá a tiẹ̀ tí iṣu àwù yín jẹ, ṣùgbọ́n àwọn kókó orí ẹ̀ kúrú òórùn tó ní okùn pátipàti lára, ó wá kó jọ, ó ga. Ébẹ̀lì lọ mú, nítorí òun ní ṣe oníṣọ́ agbo ẹran àwọn àna ẹ̀, ó lọ mú ìtọ́ dáa tó robust inú ẹran yẹn, ó wá pa, ó hàǹgẹ̀, òun náà ń rúbọ sọ́lọ́run.
ẹran
Wọ́n ìkíní dáná, èkejì dáná sí tiẹ̀, Ébẹ̀lì dáná sí ara ẹran.
Kéènì náà.
Kéènì náà ó kóṣù tiẹ̀ jọ, ó fi iná sí. Ìgbà tí iná gbà tó ń rú, èéfín Ébẹ̀lì ńṣe ló ń lọ sókè tó ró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 . Bí ti Kéènì ṣe ń tó ń jó bùlàbùlà, ọkàn èéfín yẹn kàn ń fẹ́ sọ́tàn fẹ́ sósì ni, kò lọ sí òkè. Ibẹ̀ ni Ọlọ́run ò gba ẹbọ tòun, tébẹ̀lì lọ́gbà. Ìyẹn ló fa ará ẹ̀gbọ́n ẹ̀ wá o, ẹ má fi ìwà jọ Kéènì, ẹbọ tí Ébẹ̀lì rú ṣóhun lọ́lọ́run gbà, ẹbọ tí Ébẹ̀lì rú ṣóhun lọ́lọ́run gbà. Ará ẹ̀gbọ́n ẹ̀gbọ́n o, ẹ má fi ìwà jọ Kéènì. Ibẹ̀ nínú ti bí Kéènì ló lu àbúrò ẹ̀ pa.
Bẹ́ẹ̀ ni. Ara ẹwà ẹwà tẹkọ yẹn bọ̀lọ̀jọ̀ kọ́ nìyẹn o.
Ah, mo kọ yẹn sí ni, kì í ṣe bọ̀lọ̀jọ̀. Mo kàn sọ, mo refers in reference to that.
Ṣé are you now saying the concept, the content of that ẹ̀gbọ́n àtàbúrò yẹn, ìtàn Kéènì lẹ́rù tẹ́ fi?
that Ìtàn Kéènì ni. Nítorí pé ìgbà tí wọ́n wá tí Kéènì délé, wọ́n ń béèrè pé ah, ah, Àbúrò ẹ̀ ń kọ́, lóun wá ń ṣe olùtọ́jú arákùnrin òun bí.
What a good àbúrò ẹ̀ ń kọ́?
Ìtòfèsè ni wọ́n retí Ébẹ̀lì, wọn ò rí, náà bọ́ sínú igbó, náà bẹ̀rẹ̀ sí wá kí wọ́n lọ sọ́nà oko. Ẹyẹ kan wá dúró lókè, orin ẹyẹ yẹn la táàmù sí ìyá máa sọ. So ìgbà ẹyẹ yẹn mọ ibi tí ó mọ ohun tó ṣẹlẹ̀, ó sì mọ ibi tí wọ́n sin tí Kéènì sin òkú Ébẹ̀lì sí.
Oh my God, oh my
Bó ṣe ń lọ, wọ́n ń tẹ̀lé ẹyẹ yẹn, bọ́ bá kan bá máa bá ń tura, á tún gba bí, bọ́ bá gba bí, bá ẹyẹ bá fò sí bí, wọ́n á tún fò bẹ̀ títí tí wọ́n lọ débi tí Kéènì sin Ébẹ̀lì sí.
Ah, Baba, this is a very good composition. No.
Wọ́n débi tí Kéènì sin Ébẹ̀lì sí, ìgbà wọn á rí i pé òun ló pa àbúrò ẹ̀, nítorí pé ó ní ìgbàgbọ́ pé Ọlọ́run ò gba ẹbọ tòun, ti Kéènì àbí tí Ébẹ̀lì ni Ọlọ́run gbà.
Ah! So nǹkan tó fa composition yẹn nìyẹn.
So exactly.
Wow. Ṣẹ́yìn ní composer ni?
I do my things my own, bá jókòó lé mi. Gbà mí bí mò ń wẹ̀. Mo lè pẹ́ ń balùwẹ̀. Ẹ ọmọ tẹ́ ẹni tó ń gbọ́ fún mi, ó mọ̀ pé mo máa ń pẹ́ ń ba bathroom gan.
Ẹ máa ń pẹ́?
Mo máa ń pẹ́ o.
Ṣé dìsìn?
Títí dọ̀la.
Bọ̀ ṣẹ̀ṣẹ̀ ń gbẹ́mọ yín létí.
Rárá, omi ọjà kan.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.
Torí
Ẹni pé ìgbà tó dé, àwọn nǹkan tí mò ń ṣe tí mo fi ń pẹ́, mo máa ń ronú náà, but màá kọ́kọ́ fá irun mi because
Ẹ like pé
I see it as a So àárọ̀, gbogbo àárọ̀ mo máa fá irun gbẹ, mo bá máa fárun orí mi pàápàá.
you look so fresh. 87
Ní of late mo bẹ̀rẹ̀ sí í ṣe yẹn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ irun wà lórí mi gan tá a fi ń ṣe boys, ṣùgbọ́n ní ìsìn mo máa fárun gbọ̀n mi every day àti gbogbo ẹ̀. You see, I have shaved clean.
King of Bolojo. Clean.
Yeah. So màá Fárùngbọ̀n. Lẹ́yìn tí n bá fárùngbọ̀n, màá fọ ẹnu. Lẹ́yìn tí n bá fọ ẹnu, mo ti lè lọ sí toilet kí n lọ empty bowel mi. But àwọn nǹkan tí mo máa ṣe tí mo máa fi ń pẹ́ ní bathroom bó tí mò ń pẹ́ yẹn náà, kì í ṣe pé mi ò kì í ronú. Mò ń ronú àwọn nǹkan míì tí mo máa fọkàn join.
Bọ̀tẹ́ ṣáà máa ń pẹ́ balùwẹ̀.
Máa ń pẹ́ balùwẹ̀. Èmi fúnra mi ni mo fẹ́ nú ara mi sọ pé mo máa ń pẹ́ ní balùwẹ̀.
Now, àwọn ìrírí wo ló ti ṣẹlẹ̀ rí tẹ́ rántí láti ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí tó jẹ́ má ní gbàgbé fún yín?
Ìgbà tí a ṣeré, àwọn èèyàn ń pè wá lélẹ́rẹ́ gan tá a máa ń ṣeré, but gbogbo ẹ̀yẹ lórí àwọn 17 shillings wọ́n fi ń pè wá léré l'Abẹ́òkúta, 17 shillings. Àbí a ní àpótí speaker kan, a máa máa ṣeré, a máa péré. Ṣùgbọ́n ìgbà yẹn ni Adébáyọ̀ Ṣósan came into my life. Mo wá lọ rí ọ̀rẹ́ mi kan, à ń pè é ní SF Olówó Òkèrè. Ó wá ṣeré ní Abẹ́òkúta. Mo bá rí ẹ́ńjìn kan tó lò, à ń pè ẹ́ńjìn gìtá yẹn ní Victor. Mo wá pè pé, "SF, ibo ló ti rí guitar amplifier yìí?" Ah, ó ní l'Ékòó ni. Ó sọ, ó ní nọ́mbà 11 Abibu Oki Street, Holling Electronics ní ọ́fíìsì ní ilé iṣẹ́ yẹn ní 11 Abibu Oki Street l'Ékòó. Mo bá lọ torí àwọn tó máa ń ṣeré fún àwọn Adébáyọ̀ Ṣósan, Mr Right, Owodim, ìyẹn ń ṣiṣẹ́ ní Aro Mental Hospital. Adébáyọ̀ jẹ́ distributor Nitel ní Ìbàrà l'Abẹ́òkúta. Àwọn ẹnu máa ń ṣeré fún wọn káàkiri káàkiri ní gbogbo ìgbà mọ́ ti ní nǹkan ṣe, èmi náà máa pè. Wọ́n wá lọ bá bàbá olóyè Adébáyọ̀ Ṣósan pé, "Olúwa mi, mo nídìí ìrànlọ́wọ́. Mo rí ẹ́ńjìnì gìtá kan tó wù mí, tí n bá rí agbára láti rà á, kò sí. Mo fẹ́ kẹ́ ẹ ràn mí lọ́wọ́ ni." Ó ní ibo ni wọ́n ti ń tà? Mo ṣàlàyé ibi tó ń tà fún. Ó ní kí tó bá di ọjọ́ Tuesday kí n máa bọ̀, kí n dé ọ̀dọ̀ wọn ní aago 8. Mo ti ká aago 6 tó lù, mo ti súnmọ́ tòsí. Ìgbà tá aago 8 lù, mo délé ẹ̀, ilé ẹ̀ ní Oníkókò, Abẹ́òkúta. Bẹ́ẹ̀ làbá ọdẹ mu tí a mu tí ìlú rẹ̀. Bẹ́ẹ̀ làbá bọ́ sínú mọ́tò Citroen ló ń gùn. Ìgbà tó bá dénú Citroen, bá ṣí báyìí, a bá tẹ̀ báyìí, ìdí Citroen yẹn á dìde lẹ́yìn sọ̀hún pé a ti gbádùn lu yìí gan.
Ah, ẹ gbádùn.
Bẹ́ẹ̀ la bá gbéra Èkó. Ní holiday tẹ́tọ́ lè lò ní freighting, it was 90 something pounds. Kò tẹ ìyẹ́wó ẹ̀, ó kàn sanwó. Bẹ́ẹ̀ la gbé kí ní padà sí Abẹ́òkúta.
Ní Adébáyọ̀ Ṣọ̀sán.
Adébáyọ̀, that was the why bọ́ pé Adébáyọ̀ Ṣósan olóore òwúrọ̀ mi, ó wà nù ayé wa dára tó wà lórí òdì kejì record gbàǹjarè ó ayé wa ò wá dára. So, Adébáyọ̀ Ṣósan.
Ọwọ́ jùjú lẹ ló bẹ́ẹ̀.
Palongo.
Palongo.
Adébáyọ̀ Ṣósan olóore òwúrọ̀ mi, ọmọ Ọ̀pẹ́rù ni. A máa ń lọ sí Pẹ̀rú náà lọ ṣeré fún.
Ayé wa ò á dára.
Ẹni ọmọ wù kó náwó, èmi náwó mi, màá bímọ láyé, mo wá máa kọ́lé, máa sì tún máa sì làálàáfíà. Ayé wa ò wá dára.
Báàlẹ̀ wá kí Adébáyọ̀ Ṣọ̀sán bẹ́ẹ̀.
Adébáyọ̀ Ṣọ̀sán ni mo pè é ní pé olóore òwúrọ̀ mi.
Ok, bẹ́ẹ̀ ṣe máa ń kí ẹ mú délédélé.
Apẹ́ ẹ̀kọ́ là ń ṣe àṣẹ pé ọmọ ọgbà ọmọ àgbọ̀kọ̀.
Kákan já sí fẹ́rẹ́fẹ́ ní tí.
Ó dẹ̀ wà dáadáa.
Ṣe báwo lẹ ṣe ń feel sí bí bọ̀lọ̀jọ̀ acceptability ẹ̀ nígboro sáwọn míì?
Ó pọ̀ jù. Tá a bá ń play jùjú, tá a bá ń play jùjú, sọ̀rọ̀ pé mi mo ṣe record ire ń bọ̀ lẹ́yìn wá ọ̀la o, èmi náà ni mo ṣe ọmọ tuntun àlejò ayé, káàbọ̀ o, káàbọ̀ o, káàbọ̀ o, dúró o, dúró o, dúró jayé. Ọmọ tí a ṣe fún, it was this May àbí June, mo come across ẹ̀ tí mo gbé ọmọ yẹn lọ́wọ́ ìjọ tá à ń ṣe ìkómọ ẹ̀. Dọ́lámú là ń pè. Tí mo gbé lọ́wọ́, àdúrà tí mo ń ṣe fún jọ́ ẹ̀, mo sọ ọ́ dorin, mo wá fi kọrin. Orin yẹn ni àdúrà tí mo fi kọ. Ọmọ náà, ìgbà tó di 60 mi ò mọ̀ láṣẹ̀ṣẹ̀, mo ṣẹ̀ṣẹ̀ wá rí ọmọ tí mo gbé After say he's been in America.
60 years.
Ó wá wálé, is from Fatona. You know the Elewo of Àbúrò Eléwó, òun ló bí Kúnlé Fátọ̀nà, òun ni bàbá ẹ̀ tó jẹ́ director Pan American Airways.
Eléwó, Eléwó.
Òun ló bi Dọ́lámù yẹn. Mo wá pàdé ẹ̀ tó ń ṣe ìsìn, tó ń ṣe òkú àwọn tó kú. Mo wá lọ síbẹ̀ nílé this last month.
Lẹ wá rí i pé
Ló pàdé mi lórí mi, ó lóun ọmọ ọjọ́ kìíní rèé o. Ọmọ tí mo gbé lọ́wọ́, òun gan lè gbé mi bí mo ṣe gbé òun jọ yẹn.
Ọmọ tuntun, àlejò ayé.
That is why it's counted among the evergreen.
Evergreen. Ọ̀pọ̀ àwọn èèyàn ni mo mọ̀ tó wá láti Yewa yìí, wọ́n pọ̀ gan-an.
Láti Amẹ́ríkà bẹ́ẹ̀ bá rí nǹkan tó ti ń kọ sí mi, ránṣẹ́ sí mi. They are very happy.
Ṣé ti lọ ṣeré ń bẹ̀ rárá ṣá?
Sí Amẹ́ríkà? Àmọ́ kọ́ni ńlá ni mo ti, àmọ́ ti lọ Amẹ́ríkà. Tá a bá rí pé kan ń ṣe lójúlé, wọ́n máa péjọ, máa kọrin fún wọn, máa ṣe gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ nìkan ń ṣe ìrántí kíní kan fẹ́ wálé, the parlour party, orin mi ni a máa kọ in Canada, in Vancouver, in Seattle, San Francisco, in Richmond.
Ẹ ti ṣe dáadáa Wow. Bàtà ilé dẹ́kọ̀ yẹn, olórin kan náà wà lẹ́kọ̀ọ́ tó rìn ẹ̀ náà fẹ́ rọ́lẹ̀ gan-an tí gbogbo àwọn orin sí.
Ó gbajú bá ṣe, ó ṣe record fún mi rẹpẹtẹ. Ń bá tẹ bí bá rẹ́yìn bá gbé àwọn CD ẹ̀ wá.
Barrister ṣe record fún yín?
Ah, tí ó ṣe recording fún mi tó yẹ pé ó ga jù. Kollington wà, mo tiẹ̀ máa ń lọ lé Kollington, lọ lé Àyìndé Barrister, kò sẹ́ni kí mi kì í.
Báwo lẹ ṣe máa ń fi tó bá di pé àwọn olórin bẹ̀rẹ̀ sí kọrin yín?
Inú mi máa ń dùn ní, inú mi máa ń dùn ní. Wọ́n help mi láti spread ẹ̀ ni. Àwọn tó wá fi ṣe record tó ń tà yẹn ni piracy là ń pè yẹn.
Piracy ni.
Infringement of rights ni wọ́n ń lọ gbà, àmọ́ sì ń gbà á di ìsìn. Èmi ò rí kọ́bọ̀ gbà ń bẹ̀ o.
Infringement of rights.
But èmi náà ti dé.
Ẹ tiẹ̀ ti dé báyìí.
I'm now on YouTube.
Bàbá ti wà lórí YouTube báyìí o, King
Jossy Friday Music.
Ẹ ti rí àwọn iṣẹ́ wọn tán tò síbẹ̀, ẹ lọ máa subscribe, ẹ lọ máa gbórin wọn.
I appreciate.
Then wọ́n sọ pé àwọn sì ń ṣe, àwọn sì ń lo òde iṣẹ́ dáadáa o. Wọ́n ní tẹ bá sì fẹ́ ṣe event, tẹ bá pè wọ́n, ẹ dẹ̀ wo body, ẹ wo everything, gbogbo nǹkan bọ́ mi ìwọ̀ mọ̀ bóyá bàbá sì ń fọwọ́ kàn lẹ́kẹ̀dí báyìí.
At 87, you want to send me to early grave?
Ah, ok, ẹ fọwọ́ kàn dín ńláńlá mọ́ báyìí.
I don't retire from music because there's no age retirement in music. But where you are going?
Okay, you have retired.
I've retired. Èmi àti King Sunny Adé a súnmọ́ra jù. He was our president in PMAN, Performing of Nigeria.
PMAN, Musicians Association
Ìgbà tí IK Dairo kú, èmi pẹ̀lú òun náà gbà wá láàyè láti wọ mọ́ṣúárì láti lọ gbé òkú Dairo.
Ẹ̀yin àti.
Èmi àti King Sunny Adé.
Eh?
Yes, they gave us the privilege. A jọ wọnú mọ́ṣúárì ní Ìkẹjà lára wọn ká dé ní 7. Bá a ṣe dé, abáwọn èèyàn rẹpẹtẹ ń bẹ̀ bọ̀ tí wọ́n fún èmi pẹ̀lú KS. Àwọn eléré pọ̀ sí ẹ̀ mọ́, wọ́n máa pọ̀ rẹpẹtẹ. Tá a lọ gbókù IK Dairo, àwọlé ojú wa náà gbé jáde nínú morgue náà, wẹ̀ fún agbé wọn òkú IK Dairo ló kọ́kọ́ jáde ní mọ́ṣúárì lọ́jọ́ yẹn. Báwọn èèyàn ṣe pọ̀ tó, a gbé wọn, a tẹ̀lé wọn jáde, la fi gbéra lọ sí National Art Theatre. From there to Ìjẹ̀bú-Jẹ̀ṣà. A dúró ní Obòkun Gbùsì Hall ní Iléṣà, a ṣàdúrà kó tó bẹ̀ ká ló lọ sí Ìjẹ̀bú-Jẹ̀ṣà, ká lọ sí òkú ẹ̀.
Aláǹkéré.
Mo eré record Gbàǹjarè, ó gbé mi gan púpọ̀ káàkiri ayé. Ìgbà tí Moses Gowon, that Air Force officer tó fẹ́ ṣèyàwó, èmi ni mo lọ ṣeré ńbẹ̀ ní Air Force Officers Mess ní Victoria Island. This honourable statesman Joseph Tarka was the MC. Gowon was there. So many people, head of state, wọ́n wà ńbẹ̀. Àwa lèmi náà ni wọ́n tẹ̀lé Gowon lọ sí Kwara visit, the president visit to Kwara State, Òmù-Àrán, gbogbo ẹ̀ àjọlọ. Èmi ni mò ń ṣeré káàkiri tẹ̀lé Gowon. Ah, a ṣe record fún Ọbásanjọ́ ìgbà tí wọ́n ń ṣe, tí Ọbásanjọ́ ń ṣòṣèlú.
Èmi náà la play fún ọmọọba ní Ìlàró, Olúrìn tó ṣe kínní, èmi ni Ọbásanjọ́ pè la lọ play ní Ìlàró.
Bàbá Káyọ̀dé Fáṣọlá ńkọ́?
Èèyàn kan náà ni wá láti Èbúté Gbòòrò. Kódà àgbà tí mo gbọ́ pé ó kú, mo tẹ̀lé òkú ẹ̀ láti Èkó dé Èbúté Gbòòrò tán lọ sí.
Yẹn Káyọ̀dé Fáṣọlá.
Ó ti kú, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni. Ẹ sà, iṣẹ́ bọ̀lọ̀jọ̀ yìí, kí ló dé táwọn èrò wa pọ̀ ń di ẹ̀?
Ẹlòmíín fẹ́ ṣe é, wọ́n ní òun òyì. Mo encourage àbúrò mi nílùú yìí náà, ó ṣe record ẹ̀ gbajúmọ̀, YS Sule tó ṣe record yẹn. Èmi ni mo lọ bá, mo ní jùjú yìí ò lè pé àwa ọmọ tá a wá láti àdúgbò yìí o, kó máa play bọ̀lọ̀jọ̀. Ó dẹ̀ sọ fún mi ní rárá o, ó ní ó lóun try try, ohun òyì ni. Wọ́n bá practice ẹ̀ títí, ọba abíní kódà kanra ní ìdílé ìyá, bó bá try dáadáa, ohun yẹn ó máa yí. But nǹkan tí mo kàn máa rí ni pé mo travel lọ sí America in 1976, London, America. Dídé tí mo kàn máa dé ṣá, mo lọ sọ́dọ̀ distributor mi níta Balógun, Hasbunallah Records níta Balógun. Ó ní kí akọ̀wé òun kó gbé record àbúrò rẹ̀ nu. Ah, ah. Record àbúrò mi wò gbadé ló di Bọ̀lọ̀jọ̀ by YS Sule. Èmi ni mo lọ bá kó ṣe kinní ìgẹ̀, kí ni wá, kí ló ń gbé, kí lẹ̀ ń gbé pamọ́ fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé ẹ lè gbé tí mo fi lẹ́bọ̀ ẹ ti jọ wà dáadáa kẹ. Ìrànlọ́wọ́ ní Fẹ́mi, ìdùnnú ní Fẹ́mi pé mo tún rẹ́ni bá mi ṣe bọ̀lọ̀jọ̀ tó tún á jẹ́ láti ìlú Ìgbógílà. But the pity is already late. I can't go further saying anything about it because must talk good of the dead, of the dead. So kò sí nǹkan tó.
Àtúnwárẹ́ lòmíì tó tún gbé bọ́ọ̀lù jẹ.
Àbúrò ọmọ ẹ̀gbọ́n mi kan ń ṣe lọ́wọ́lọ́wọ́ ń sìn.
Kí ló fà á tí àwọn èèyàn ò pọ̀ ń díẹ̀ dáadáa?
I don't know why. Ṣé o jẹ́ ibo ètò tẹ̀ bèrè pé àwọn kan míì wọ́n ń ṣe, ṣùgbọ́n bá ṣe burú wọn á ti kú. I don't know. Àyà àmọ̀ṣá yẹn náà ń ṣe o, but kò ní ò popular. I don't know. Ẹnìkan ṣe gan tó dùn gan, he was once a soldier, ó wà ní kọjá ọjà ọ̀dàn. Ìgbà tá a lọ sí ìlíkímọ̀ ilẹ̀ nìkan kan mà ti kú bíi 3 years ago. Mo ní, "Ah, kúkẹ̀." Ó ní ohun tó dá, ó sì ṣe record yẹn, ó dùn gan. Mi ò mọ̀ o, wọ́n ló tiẹ̀ ṣe record, ó kì mí gbogbo ẹ̀ kíní náà wẹ́. Ọlọ́run nìkan ló yé o, Ọlọ́run nìkan ló yé o.
But ẹ̀yin ni king of bọ̀lọ̀jọ̀.
Music worldwide.
So anybody tó bá ń kọ bọ̀lọ̀jọ̀ báyìí
is copying me. Wọ́n á ló ń ṣe bíi Josie Friday, wọ́n máa dọ́dún kan, wọ́n á rí fa, kò sí bóyá máa ṣe, wọ́n á rí fa ẹ̀ sí pé ń ṣeré bọ̀lọ̀jọ̀ bíi Josie Friday.
So èdè tẹ́ fi ń sọ̀rọ̀ ó yàtọ̀ sí tẹ́ bá fẹ́ kọrin.
Ẹ di ó yàtọ̀, the Ketu dialect.
Ó yá.
Ọkọ̀ bá pé kú wá múyalé wá, bọ́kọ̀ bá pọ̀ ọ̀yà ní òyà ṣàsùn, bọ́kọ̀ bá pé kú wá múyalé wá o, bọ́kọ̀ bá pọ̀ ọ̀yà ní òyà ṣàsùn. Bọ̀sẹ̀ fọ́ ewúro kọ̀jẹ́ yàdọ̀ ẹ̀jẹ̀, bọ̀sẹ̀ fọ́ ewúro kọ̀jẹ́ yàdọ̀ ẹ̀jẹ̀, bọ̀sẹ̀ fọ́ ewúro kọ̀jẹ́ yàdọ̀ ẹ̀jẹ̀, bọ̀sẹ̀ fọ́ ewúro kọ̀jẹ́ yàdọ̀ ẹ̀jẹ̀. Ọ̀gànjọ́ ni wo fẹsẹ̀ hàn, ọ̀gànjọ́ ni wo fẹsẹ̀ hàn, bò sún mọ́ mi lóru, ẹ̀kẹ́ ṣẹlẹ̀ gbà lábẹ́, ọ̀gànjọ́ ni wo.
Ẹ dúró bàbá, kí ni gbogbo atótónu yẹn náà? Ọ̀rọ̀ yẹn gùn yé mi. Bọ́kọ́ bá pe ku.
Amúyalé wá. Bọ́ bá pọ̀ yà, á ya ìṣàsùn kíyàwó má bàa jẹ́ ń bẹ̀. Á lọ ya ìṣàsùn, á máa bù lọ fáwọn ọ̀rẹ́ olólùfẹ́ inú ẹran ọ̀yà.
Ṣọ́kọ fúnra ẹ̀ ló máa ṣe
Ọkọ ní í ṣe yẹn. Ṣé bó rí i pé eku kéré sọ̀yà?
Bẹ́ẹ̀ ni.
Ọ̀nà ká fi ẹmú já ẹmọ́, eku ẹmọ́ ọjọ́ ọ̀yà, ṣùgbọ́n ẹyin máa jẹ ìṣó lọ̀yà fi tóbi tó ju Ẹ mọ́ lọ.
Má lọ. So tó bá dòru, ẹ wá ní tó bá di.
Àwọn iye bí àwọn tó gbé ẹran ọ̀yà lọ fún ẹ lọ bá.
Ẹ wá fọwọ́ pa ẹ, kí lẹ́lẹ́ máa fọwọ́ gbà yìí.
Kẹsẹ̀ lábẹ́.
Ah, màmá ìgan lásán, ẹ kẹsẹ̀ ń bo.
Lábẹ́.
Sẹ́yìn náà lè gbọ́n lẹ́sẹ̀ lábẹ́ ni.
Nígbà tí ọba ti ṣẹ̀tọ́.
Ìgbà tí ẹnìkan Wá gbé kìnìún wá.
Ó máa ròyàn.
Ṣe gbọ́.
Èmi rò pé ó máa ròyàn ni tán bá gbáyàn lẹ́sẹ̀.
Ẹ wọ́n bá gbalẹ̀ bí ọ̀yà dùn lẹ́nu ẹni tó gbé lọ fún. Oró orogún mi nà ń tẹ́rẹ̀ erébè, oró orogún mi ò nà ń tẹ́rẹ̀ erébè, oró ìyálé mi nà ń tẹ́rẹ̀, òjò lọ́pàá ń tòkòdé nà ń tẹ́rẹ̀ erébè, mo bomi káfùwẹ̀ nà ń tẹ́rẹ̀ erébè, òun pò òkú ọkọ̀ nà ń tẹ́rẹ̀ erébè, òun pọ̀ ọ̀sà ọkọ̀ nà ń tẹ́rẹ̀ erébè, olódì ilé ìjókòó ìjókòó lómi ọ̀run nà ń tẹ́rẹ̀ erébè. Ó lìdí sí orin Àtìngà.
Àtìngà.
Orin Àtìngà 1952-53. I was in standard one ní 1952, ṣùgbọ́n alátìngà ni mò ń bá káàkiri tí mo wo kẹrin, mo fail.
Èwo làtìngà yẹn?
Àtìngà, òòṣà Àtìngà, kíní òòṣà Àtìngà tí wọ́n gbé wọ bí ní ayé ìgbà yẹn, tán fi mú àjẹ́.
Wọ́n fi ń mú oríṣiríṣi.
Tán fi mú àjẹ́ gbogbo ogun yẹn. So òun ló mú mi repeat standard one 1953.
Ok, ẹ fẹ́ gbẹ̀rọ ìbánisọ̀rọ̀ bàbá wa King Joseph Friday ẹ tí wọ́n ṣe orin tí ẹ ti ń gbádùn, tá a ti ń sọ, tá a ti sọ bí tẹ bá tún fẹ́ wo ọ̀pọ̀lọpọ̀ náà àwọn orin wọn, ẹ lọ sórí YouTube channel wọn, ẹ download orin wọn bẹ̀ kẹ́dẹ̀ máa gbọ́. Ṣẹ́ni tí ẹ bá fẹ́ ṣe party náà, ẹ fẹ́ bọ̀lọ̀ jọ anywhere in Nigeria, torí kò síbi tí bàbá ò lè lọ, àbí sà?
A lọ play fún àwọn ẹgbẹ́ kan ní Kano, 8 King Street ní Kano. A ti lọ ṣeré fún wọn, gbogbo ibi a ti ṣeré káàkiri.
So kò síbi tí bàbá ò lè lọ. Bóyá ẹ̀ ń wò wá lọ́ṣun, ẹ̀ ń wò wá ní abroad náà, ẹ fẹ́ kí bàbá wọ́n fẹ́ sọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́lẹ̀ pé wọ́n sínsìn.
Ẹ̀rọ ìbásọ̀rọ̀ mi ní 08035507466 6, 08035507466 6, 08035507466. 6, 4, 6, 6.
Ọ̀dọ̀ King Joseph Friday ni ó máa já sí. Ẹ kò síbi tí ẹ ti fẹ́ pè wọ́n pé kán wá, ẹ fẹ́ ṣe event, ẹ fẹ́ ṣe ayẹyẹ èyíkéyìí tẹ́ ń fẹ́ bọ̀ lọ́jọ́. Bàbá, àwọn kan ń sìn náà, bóyá ń wò wá báyìí, wọ́n fẹ́ ṣe ọjọ́ ìbí, wọ́n á fẹ́ kẹ́ ẹ ṣe orin fún wọn, ẹ lè ṣerú ìyẹn náà.
Ó di dandan. Nǹkan tí ó ń dùn mí jù mo tí mi tí ní fund láti ṣe, ó dùn mí jù torí ọba wa, our paramount ruler, ó ti gbé ní award, legendary award two times. Orin yẹn ti wà nílẹ̀ tí mo fẹ́ lọ record gbé jáde.
Ọba wo nìyẹn?
Kábíyèsí Kẹ́hìndé Olúgbénlé, His Royal Majesty Olúgbénlé, the Olú of Ìlaró and paramount ruler of Yewa land.
Orin yẹn wà nílẹ̀ báyìí.
Ó ti wà ńlẹ̀ tí mo fẹ́ lọ gbé jáde. Gbogbo nǹkan tí mo ń ṣe yìí, àìsí owó ó jẹ mí níyà púpọ̀, because ìgbà míì lull in business á lọ lẹ̀ tí ọdẹ máa gbìyànjú. Tó dùn mí jù, mi rẹ́ nìkan ṣe mí lóore pé ọmọ yìí, iṣẹ́ tó ń ṣe ìtì ẹ̀gbà kọ́bọ̀, à ń fi irin kọ́bọ̀ ràn ẹ́ lọ́wọ́ àbí kọ́bọ̀. Ìyẹn ó ń dùn mí, mo dẹ̀ sáré káàkiri, ṣùgbọ́n ẹ gbọ́, torí ọba wa kì í ṣe ọba kékeré.
Ṣé ní gbogbo ọmọ Yewa tó ń wò mí pátá, ẹ gbọ́ ohun tí bàbá yìí ní àwọn fẹ́ ṣe tó wù wọ́n láti ṣe.
Tó tiẹ̀ ti wà ńlẹ̀ láti ṣe.
Tó ti wà ńlẹ̀ láti ṣe fún paramount ruler of Yewa. Ah, Gbogbo ẹ̀yin ọmọ Yewa tẹ́ ń wò mí, tẹ́ ẹ nífẹ̀ẹ́ bàbá yìí, tẹ́ ẹ nífẹ̀ẹ́ láti support àgbàlagbà, mò ń pè yín báyìí.
the paramount ruler. Ìyá yìí gan lórí.
Ẹ́?
Ṣé kí n kọ díẹ̀
Ẹ má kọ́, ẹ má kọ́ bàbá, ó yá, kò sọ̀rọ̀ mọ́. Gbogbo ẹ̀yin ọmọ Yewa pátá, ẹ bá ń connect wọn pọ̀. Over to you. Nọ́mbà bàbá rèé o. Bàbá lórin wà nílẹ̀ táwọn fẹ́ ṣe fún ọba paramount
Paramount ruler Yewa land and now the chairman in Ogun State.
In Ogun State Council of Obas. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. At 87 years, ó yẹ kó o mọ̀ bí tó bá gbìn sínú ayé wọn sìn, ìwọ náà ń kọ́.
I'm in my bye bye age.
Ẹ̀mí yín tí ẹ ṣe
Kí n máa rẹ́ nìkan ràn mí lọ́wọ́, is it not a shame to me?
With the good works you have done. Ẹ jọ̀ọ́, eléyìí jẹ́ challenge fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lásìkò yìí. Kò mí nǹkan ọmọ Yewa nìyẹn o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí, gbogbo ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ music, gbogbo ẹ̀yin tẹ́ tí enjoy program yìí. Well, nọ́mbà bàbá náà lẹ ti gbọ́ yẹn o, 08035507466. King Joseph Friday, wọ́n fẹ́ ṣiṣẹ́ fún ọba wa ní Yewa àtàwọn ẹlòmíì tó bá ṣà ń fẹ́ nǹkan kan àbí méjì ṣá, bóyá ẹ fẹ́ kán ṣe party fún yín, ẹ fẹ́ kán ṣe any event fún yín, ẹ ń ṣe ìṣílé, ẹ ń fẹ́ bọ́ọ̀lù ọjọ́, bàbá ẹ tún fún wọn lórin díẹ̀ ká máa fi káàdì ẹ̀.
Ayé mo ṣe bá a ti ń lé degi roko, àgbọ̀ Ẹlẹ́gbàrà, mo ṣe bá ẹ o. Àtòkè múgbà wá sàlẹ̀ ó lóde òní, àgbọ̀ Ẹlẹ́gbàrà, ìbà ẹ. Àtòkè múgbà wá sàlẹ̀ ó lóde òní, àgbọ̀ Ẹlẹ́gbàrà, ìbà ẹ. Ìbà aláròye mòde o, ìbà ara ẹ, ìbà ara o. Ìbà aláròye mòde o, ìbà ara ẹ, ìbà ara o. Agbósì ń ká lọ òde ire, dùgbẹ̀dùgbẹ̀ nígbàmọ̀ ẹ̀sà bí ká. Ìyá alágbè ń sókè o, ẹ ò ní dùgbẹ̀dùgbẹ̀ nígbàmọ̀ ẹ̀sà bí ká. Ìyá alágbè ń sókè. Àpàkẹ́ ọlọ́dẹ nígbàmọ̀ ẹ̀sìn níwájú láì fọmọ ẹni síbi ìjọ ọ̀kàtẹ. Ìbà ìyá lónìí òjògùn. Ire gbogbo lẹ́ẹ̀kárí àwa o, ire gbogbo lẹ́ẹ̀kárí àwa o, ire gbogbo lẹ́ẹ̀kárí àwa o, ire gbogbo lẹ́ẹ̀kárí àwa o. Gbogbo ara lọ̀pẹ́ ìfún ìṣó, ayé wa tòró. Gbogbo ara lọ̀pẹ́ ìfún ìṣó, ayé wa tòró. Omi ẹ̀jípọ̀n láwùrọ̀ ẹ̀ bá ní kalẹ̀. Ire gbogbo láti tó bọ̀, ire gbogbo. Omi tá a jí pọn láwùrọ̀, àkọ́bí ẹni ló wà ń bẹ̀. Tí wọ́n bá pé ire omi táwọn jí pọn, àkọ́bí ẹni níjẹ́bẹ̀ kó bá ní dalẹ̀. Ire gbogbo lẹ́ẹ̀kárí àwa o, ire gbogbo lẹ́ẹ̀kárí àwa o, ire gbogbo lẹ́ẹ̀kárí
àwa o.
Ire gbogbo lẹ́ẹ̀kárí àwa o. Gbogbo ara lọ̀pẹ́ ìfún ìṣó, ayé wa tòró. Èyí gbogbo ara lọ̀pẹ́ ìfún ìṣó, ayé wa tòró. Omi ìyẹ́jì pọ̀n láwùrọ̀ ẹ̀ bá ní kalẹ̀. Ire gbogbo lẹ́.
Lẹ́ẹ̀kárí àwa o.
Thank you, sir.